Wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí, mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí. Ẹni odò bíbò ló ti rí lọ́dọ̀ tí yín. A kú ayọ̀, a kú dùnnú. Ìdùnnú wa náà, Ọlọ́run ò ní padà sọ́dí ìbànújẹ́ fún wa lágbára Ọlọ́run. A kú ayọ̀ tí olóyè Sunday Igboho. Mo ní very very sharing and very good news for us. Jẹ́jẹ́ mọ̀ pé ẹnìkan pè mí láti Bàbá Èkìtì ní kìí ṣe nìkan. Bàbá Èkìtì, àjọ sọ̀rọ̀ ní àárọ̀ yìí ló sọ pé, "Bàbá Gbàgede, good news." Mo ní kí ló dé? Ó ní gbogbo àwọn Fúlàní, ó ní tí bá rí wọ́n ṣe ní ẹrù kí àwọn ti ń sá lọ. Mo ní ẹ̀ bá ti record wọn ká fi fáyé káyé rí. Ọ ní ká jẹ́ kó máa bá tiwọn lọ bẹ́ẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni, ìwọ̀nba pé Ìgbòho kan wọ̀lú nìyẹn o. Ìwọ̀nba pé Ìgbòho kan wọ̀lú, wọ́n kàn gbọ́ news pé Ìgbòho ti dé. Kò kú tí ì ṣe nǹkan kan lórí Fúlàní, kò ṣe nǹkan kan, ó sì ń ìdùnnú wípé sẹ́mọ̀ ìyàlẹ́nu ló sì bí pòǹgọ́ sì ń lálàá ló sì máa rí lára ẹ̀ pé mo sùn lé mi láyọ̀, DSS wà mú mi, mo wà nú ilé, kò sí wàhálà kankan. Ó sì máa máa rò bẹ́ẹ̀. Kò tiẹ̀ tí ì ráyè ti Fúlàní, àmọ́ Fúlàní ti ráyè tiẹ̀. Wọ́n ṣe gbọ́ báyìí pé Ìgbòho ti dé, oníkálukú ti ń méré. Ó wá kú kí kán wá ṣàánú wa, kíjọba jọ kán bá wa rí sí àwọn local security outfit ilẹ̀ Yorùbá, kíjọba dẹ̀ mọ̀ọ́mọ̀ kí wọ́n fún Ìgbòho níṣẹ́ ṣe. Tá bá ti rẹ́ni tó lè gbà wálẹ̀, kíjọba fún contract. Ṣó o lè ṣe, mo lè ṣe, ṣùgbọ́n ẹ má pa innocent o, ẹ má ṣe innocent léṣe o. Àwọn tó wà lógbó yẹn la fẹ́ rí mọ́. Wàláhì, tán bá gbọ́ pé Ìgbòho di olórí security kan, mo fọlọ́ ẹ̀ẹ́kọ́ iná ó rí àwọn Fúlàní sí àwọn tó wà Senate, tó wà National Assembly. Àwọn Fúlàní yẹn, wọ́n rẹ̀ kẹ́sì, nightmare ló jẹ́ fún wọn. Kò wọ́n tí get àtàrà wọn, wọn tí get system wọn àti ìrì kan ti máa round. Otherwise wọ́n ti máa pariwo National Assembly, if Agboho, when Agboho come in, when Agboho go come in. Wọ́n ti mọ̀ pé wàhálà dé. Owó bàbá dámì ẹni tó orúkọ lásán, orúkọ ẹ̀ lásán tó ń dẹ́rù bọ́ ta lẹ̀ Yorùbá ẹ̀rọ lọ́hùn. Bàbá Èkìtì sọ fún mi pé kódà àwọn Fúlàní yẹn ti ń kẹ́rù lọ́dọ̀ àwọn, wọn ti ń sá lọ, wọ́n á sá lọ tán ní lágbára Ọlọ́run nílẹ̀ Yorùbá. Àníṣe tí n bá ní kí n máa ṣàdúrà fún bàbá wa Ládọjà, ilẹ̀ àkún Ọlọ́run àwọlá gbogbo àdúrà tí gbogbo ọmọ kóòtù òjíire ti ń ṣe fún bàbá Ládọjà àti bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ọlọ́run á jẹ́ kó bá ẹ̀yin méjèèjì, àdúrà yẹn á bá yín lágbára Ọlọ́run. Bá a bá rẹ́nikẹ́ni tó ń bínú sí Tinubu tẹ́lẹ̀ lẹ̀ Yorùbá, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Ló dùn lọ́sàn máa so. Kì í ṣe pé máa yàn mọ́ ohun tó ń ṣe, ó mọ̀ o, ó mọ ohun tó ń ṣe o. Ẹ̀yẹn sájà ṣe báyìí. Ó ti yé wa àǹfààní táàrí nínú kí Yorùbá jẹ́ president wa pọ̀ o. Lómi dẹ̀dùn gbogbo òun náà sọ bẹ́ẹ̀. Ẹ̀ mọ̀ fáwọn kan ní ìsìn tí mo tún sọ yìí, wọ́n á ní mò ń campaign fún Tinubu, ṣùgbọ́n tèmi yé mi. Náà ẹnìkan bí mi léèrè lánàá pé ó dá nísìn Ìgbòho ti dé, ṣé dídé Ìgbòho yẹn ń sìn, ṣé olóṣèlú ló máa máa campaign fún ni, àbí a sì ń bá Yorùbá Nation lọ? Mo dá ẹni yẹn lóhùn o, mo dá lóhùn. Ibi tí mo fi dá lóhùn ni pé àwọn bàbá wa sọ pé ìkọ̀ọ̀kan báyìí là ń yọsẹ̀ nínú ẹ̀kú. Ẹ̀yin ìyá mi tẹ́ ẹ mọ ẹ̀kú, àtẹ̀yin bàbá mi tẹ́ ẹ mọ ẹ̀kú tán ti ń ṣe po, ẹ rí pé kò possible. Ṣẹ́gun wọ́n máa ń kó ẹsẹ̀ méjèèjì bọnú ẹ̀kú ni tí wọ́n máa fi ń gbó epo yẹn. Tán bá fẹ́ yọ ẹsẹ̀, ìkọ̀ọ̀kan náà yọ o. Ẹni bá lóun fẹ́ yọ ẹsẹ̀ méjèèjì á ṣubú. Yorùbá Nation ní ṣubú. Èsì tí mo fẹ́ nìyẹn pé ìkọ̀ọ̀kan báyìí là ń yọsẹ̀ inú ẹ̀kú. Ìtó tiẹ̀ kọ̀ọ̀kan buná sójú, ó ní kẹ́ni tá a fi ṣe olórí tó ń jàjà lọ́tún lọ́sì kó tiẹ̀ kọ́kọ́ gba òmìnira ohun tí Fúlàní gbé síná. Ìyẹn ló kọ́ síwájú. Let him be free first. Kẹ́tẹ̀ tó máa tún sọ̀rọ̀ Yorùbá Nation rárá. Tọ̀hún serious, ó bí mi léèrè ni. Èmi náà dẹ̀ mọ̀ pé irú ìbéèrè yẹn máa wà nínú ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Pé ok, Ìgbòho ti dé o, ṣàtúnbẹ̀rẹ̀ Yorùbá Nation padà ni? Kì í ṣe é dé yá bẹ́ẹ̀. Mo dẹ̀ ti sọ́jọ́ kìíní àná, there are a lot of steps téèyàn gbọ́dọ̀ take. Kì í ṣe oníwàdùwàdùwàdù n tá a ṣe kọjá yẹn, a fi kẹ́kọ̀ọ́ ni. Ẹ sì jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá Nation kó sì dúró náà. Wẹ̀tí tó dá mi lójú tí mo mọ̀ ni pé gbogbo ṣe jẹ́ tọlọ́run ẹlẹ́dàá tó wà sánmọ̀, tí Tinubu bá máa fi lo second term ẹ̀ tán, kò ní gbéjọba fún Fúlàní, káwa ìtúnṣe wà ní wọn Nàìjíríà. Ìdáhùn kan tó tí mo mọ̀ nìyẹn pé Tinubu lo second term tán o, ó fẹ́ gbéjọba lẹ̀ o, kó wá jẹ́ pàwọ́ àti Fúlàní sì jọ wà ní the same Nàìjíríà. Irọ́, irọ́. Lágbára Ọlọ́run Ọba sátìọlá, àwa ò ti dá wà. Mí ní sọ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn ìdáhùn tèmi fẹ́ dáhùn fún gbogbo àwọn tó irú béèrè bẹ́ẹ̀ sì wà nínú ẹ̀, àtẹni tó fi confidence bí mi, irú àwọn ìdáhùn tí mo fẹ́ dáhùn ní mo ti ń dáhùn yìí. Ìkọ̀kan la yọ sẹ́nu ẹ̀kú. Èyí tó kọ́kọ́ kàn, àdúpẹ́ fọlọ́run pé òun ló bá wa ṣe yìí. Kí ló kọ́kàn? Ó ní pé kíkò kí wọ́n tiẹ̀ kọ́kọ́ yọ wanted kúrò lórúkọ orúkọ Ìgbòho náà. Ọlọ́run dẹ̀ ti bá wa ṣe, Ọlọ́run ti bá wa yọ. Every other things follows as and when due. Due process ní gbogbo àwọn nǹkan tó kù máa follow. Ohun tó dẹ̀ dá mi lójú tí mo tún mọ̀ ni pé ní agbára Ọlọ́run ẹlẹ́dàáṣẹ́, àníjọ padà sí 2030. Kí ni Tinubu máa kó mẹ́ second term? Àníjọ padà sí Nàìjíríà, kì í ṣe Nàìjíríà la máa padà sí. Àṣàdìgbà yẹn, àwa Yorùbá ò ti wà. Èmi àti yóò tí ní kú, á wà láyé, wà láyé, wà láyé dùnú. In 5 years time, tenure tó ń lò lọ ipò ọdún kan lẹ́yìn tó bá lo 2026 tán, May 2027, wọ́n á tún rí swear in as second term. Bá máa fi lo 4 years second term yẹn tán, ẹ̀hẹ́n, yóò bọ́ ti mọ̀ bí tá a lọ, á ti wà bí tó yẹ ká wà. Àwọn tí mo fẹ́ kó ní kálukú wa fi sínú nìyẹn. Ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká jẹ́ kọ́mọkùnrin yìí rest, ká tẹ̀ tó máa sọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ jẹ́ ká jẹ́ kó rest. Ẹ bá ti jẹ́ ká fi gbé yẹn sáré gbé yẹn wá. Àwa tírú ẹ̀ bá ń jẹ lẹ́mìí, ẹ jẹ́ ká sì sinmi ẹ̀dọ̀, ẹ jẹ́ sì ṣe sùúrù. Bọ́n tí mo fẹ́ ká mọ̀ ni pé gbogbo àwọn tó yẹ kó bá wa dá sí máa bá wa dá sí tó bá tásìkò. Ẹni ojú bá wá ń kán, ó lè lọ dálẹ̀ Yorùbá ti ẹ̀mí ilẹ̀. Gbogbo wa ló ń ká lára, gbogbo wa ní kò dùn mọ́ bí Fúlàní ṣe ń ṣe yìí, ṣùgbọ́n ẹ̀já ṣe sùúrù. Ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà. Èyí tí mo mọ̀ ní pé sẹ́ ìyà tó kù kò tiẹ̀ sí yà mọ́, ọ̀rọ̀ ló kù, lágbára Ọlọ́run, ìdùnnú ló kù. Kò lè tó ń ta tí ń bá bọ̀ látẹ̀yìn wá mọ́ lọ, torí Tinubu náà mọ bó ṣe lọ. Ẹ fọmọkùnrin yẹn lẹ̀, jẹ́ kó máa ṣe tó ń ṣe. Bàbá yẹn mọ ohun tó ń ṣe. Ẹ ṣáà jẹ́ káwa Yorùbá ká ṣe sùúrù, ká ṣe sùúrù, ká má kánjú. Àwọn parliament kan wà tí Oríyọmí Hamzat ti máa ń pè, tó máa ń pè jókòó sọ̀rọ̀ lórí oríṣiríṣiríṣi current affairs. Wọ́n ń pè ní Ṣókànwá. Àwọn yẹn náà, wọ́n bí wọ́n bira wọn léèrè lórí ọ̀rọ̀ kí ló kàn sí ìgbà tí Ìgbòho dé tí mò ń sọ yìí. Bọ́n ṣe bí mi àṣẹ mo sọ, ó máa wà lẹ́mìí most of ọmọ Yorùbá pé ẹ̀hẹ́n, ó ti dé padà, ó yá, kí ló kàn? Ipò wo ni Yorùbá Nation máa wà? So àwọn parliament yìí, wọ́n jókòó, àwọn náà gbé yẹ̀wò sọ́tún, wọ́n gbé yẹ̀wò sósì. Mo fẹ́ kí gbogbo àjọ jókòó, káà náà bá wọn débẹ̀, kájọ gbọ́ nǹkan táwọn parliament yẹn sọ lórí ọ̀rọ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ sí Ìgbòho, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí Yorùbá Nation nígbà tá a dé padà yìí. Now, ká tó lọ gbọ́ nǹkan tí àwọn parliament yẹn sọ, dictionary yìí, wọ́n tó ti ra méjì bẹ́ẹ̀ lánàá, okùn mẹ́jọ nu 10 tí wọ́n tún kó wá. Tí 10 yẹn bá ti tán, ti tán nìyẹn. Mi ta dictionary mọ́. Yóò bá fi 10 million lọ̀ mí lẹ́yìn 10 yẹn, màá sọ pé dictionary ti tán. Account tá a fi ń gbọ́ owó ẹ̀, tẹ́ ẹ bá san owó ẹ̀ sí rè. Ẹ̀ tí ó bá dẹ̀ yè, ẹ lè pe nọ́mbà mi. Nọ́mbà mi náà lẹ̀ wò lójú wòran yẹn. Ẹ̀yin aráàlú òyìnbó, you call me on WhatsApp, ó ti yé yín. Tẹ́ bá ti sanwó yẹn tán, ẹ send receipt sí mi. Bàbá gbàgede, Máa gba ìwé yẹn níbi báyìí, kó ní Ìbàdàn àbí ibikíbi, a máa gba ìwé yẹn níbi báyìí. Ẹ bá mi nọ́mbà tán máa pèrè, kò jù bẹ́ẹ̀ lọ. 29,000 là ń tà fún ẹ̀yin tí ẹ bá ní interest. That is that about that. Bàbá Máyégún, àwọn náà, ẹni bá fẹ́ tó ní spiritual problem, ẹ pé phone number wọn, nọ́mbà wọn lẹ̀ wò lójú wòran yìí. Bákan náà ni pé èní àtọ̀la ní last day, ọ̀la tí ẹ ọ̀la ní last day lórí ọ̀rọ̀ arákùnrin tí wọ́n jail for 13 years láì mọwọ́ mẹsẹ̀. Kódà condemn cell ló wà. Ó dà pé last year àná ṣẹ̀ já sí life. Ọlọ́ndẹ̀ ṣeun níyà yìí láìpẹ́ yìí, last week, Ọlọ́run ní kí wọ́n tú sílẹ̀ kó máa lọ láyà tàlàfíà. Àní káwa náà bá wọn dá sí mímáa dá nǹkan dáwó fún wọn, dá àwọn èèyàn dáwó fún pé kóun náà lè fi start life ẹ̀ padà. Àwa náà ti bá wọn dá sí nínú Bàbá Gbàgede Ìmọ̀. The same account yẹn náà ni a fi gba owó fún. Presently, mo ti ní tó 620,000 lọ́wọ́ mi, 620 authoritatively, ó ti pé 620 lọ́wọ́ mi as àtìgbà tí mo ń ṣe fídíò yìí. Mi wá lè sọ ilẹ̀ lálẹ́ mọ́ kó 1 million plus o, but mo ti ní 620 lọ́wọ́. Ní ẹ sọ pé iye báyìí ní target wa, nítorí kálukú bá sàní tá a bá ti dá fún àwa náà kó sí account tó ń sanwó yẹn sí. A kọ pé Bàbá Gbàgede man his fans, a kọ bẹ́ẹ̀. Ọlọ́run máa ṣàṣẹ rọrùn. Ó yá, ẹja àjọba àwọn dọ́dọ̀ ọ̀rẹ́ mi Oríyọmí Hamzat, àwọn kan táwọn parliament yẹn sọ, because topic yẹn very very important. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ sì lè máa já wa nú jẹ pé ẹgbà tí gbòò ti dé sí, ó yá kí Yorùbá Nation bẹ̀rẹ̀. Kò yá bẹ́ẹ̀ o, kò yá bẹ́ẹ̀ o. Ẹja àjọba àwọn débẹ̀ kájọ gbọ́, ó yá.
Olóyè Sunday Igboho Adéyẹmọ, olóyè Sunday Adéyẹmọ aka Igboho, okay. A kí yín káàbọ̀ sí Nàìjíríà àti sí ilé. Mo mọ̀ yìí pé nǹkan tán gbé lọ tó dàbí pé bóyá ó fa issue gbà yẹn lórí cause Yorùbá náà ni, lórí cause yìí pé ẹ mọ̀ yẹn wá jẹ, ẹ mọ̀ ṣe báyìí, nǹkan tó fa gbogbo fàkájà nígbà yẹn. But now wọ́n ti pardon wọn, wọ́n dẹ̀ ti ní ká mọ̀ bọ̀ alẹ́, so you are welcome back home. The vigor, the strength tí wọ́n ní tó fi ń sọ̀rọ̀ nípa Yorùbá, gbèjà Yorùbá, kò ní reduce.
Honorable Speaker.
Èmi ò mọ reason tó fi ní kí wọn káàbọ̀. Èmi kọ́ mo lé wọn kó ń lù tó wá fi ní kí wọn káàbọ̀.
Wọ́n ti dé padà sáà.
Ẹ wọ́n dé náà nìyẹn, wọ́n dé. Gbàtàlẹ̀ ti dé yẹn, we are all happy pé wọ́n dé. Are you get what I'm saying? So I'm not in the position láti kí wọn káàbọ̀ fún. Ṣé mo lé wọn lọ ni? So the àwọn tó jẹ́ àgbààgbà tí wọ́n lè tán welcome wọn, wọ́n ti welcome wọn back. So káwọn náà dẹ̀ mọ̀ pé gbogbo tí wọ́n bá ṣe kọ́ mọ̀ kọjá òfin. You see, when we agitate, you must not be above the law. Whatever tá a bá máa ṣe, ká ṣe lábẹ́ òfin, so that wọ́n fi ní rí tiwa wípé àbá ìbáyìí ló ṣe. Àwọn tó ń hùwà tó ń hùwà lábẹ́ òfin, àbí òfin náà, òfin láfi gbé wọn. Two wrongs cannot make a right. Bẹ́ẹ̀ àwọn Fúlàní kan bá ń ṣe wọ́nranwọ̀nran, ẹ mú wọn, ẹ kó wọn sábẹ́ òfin. Ẹ jẹ́ kí bófin ò bá dẹ̀ ṣe, ẹ jẹ́ ká mọ̀ pé òfin ò wúlò mọ́, òfin ò ṣiṣẹ́ mọ́, àwọn kan ló ń control òfin àmọ̀ náà o. But two wrongs, ẹ ṣe rí wọ́n tí wọ́n fẹ́ mú yàn ẹ, nígbà tó dáràn bá ń dáràn, wọn ní mú. Nígbà tí olódodo bá wá fẹ́ gbìjà àwọn tó dáràn dà láàmú, ìgbà náà wọ́n wá wò pé bá nǹkan ló ti yẹ kó ti ṣe, ọ̀nà tó yẹ kó gbé gbà rí. So ẹ̀yẹn náà mọ̀jàmọ̀sá láti fi mọ akínkanjú lójú ogun. So mọ̀jàmọ̀sá ni. So I will beseech him as he comes now ìpè kí gbogbo tí wọ́n bá ṣe, kí wọ́n máa ṣe lábẹ́ òfin, ká dẹ̀ control àwọn tó bá wà lọ́dọ̀ wọn. Ọlọ́run ló kó wọn yọ ní the other time, because if you look at the impunity and the way it was besieged, you it was shocking. So Ọlọ́run ló kó wọn yọ, Ọlọ́run á dẹ̀ tó máa kó wọn yọ o. And then I will also use this opportunity to, you see, what is good for the gander na mọ̀ pé ni.
What is good for the goose
is good for the gander. Ó ṣe jèrè òyìnbó lọ lẹ́nu mi láàárọ̀ yìí. So bí wọ́n ti fi Sunday Igboho sílẹ̀ nsìn, a rí i pé N tó fa Sunday Igboho tán fílẹ̀ ni pé àwọn tó jẹ́ àgbààgbà tí wọ́n lẹ́nu, tó jẹ́ ọba ọba ni wọ́n kóra wọn jọ pọ̀, tí wọ́n lámìlaka ní pè ní ilẹ̀ Yorùbá, wọ́n kóra wọn jọ pọ̀ and they spoke with him and then wọ́n dẹ̀ fọwọ́ sọ̀yà fún. I think the same thing should happen to the issue of Kanu if torí pé ẹnu wọn ò kò ní South East now lọ́wọ́lọ́wọ́ báyìí. Kápẹ́nu náà bá kò ní, I think Kanu should have gotten a reprieve too, tó yẹ pé wọ́n lè handle ẹ̀ pé yá, mo fi lé yín lọ́wọ́, tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀, ẹ̀yin àgbààgbà tí máa hold responsible rèé. So I will beseech some of these obas and igwes, àbí mi mọ̀ bá ti máa ń pè wọ́n, South East, come together too so that all these agitations will stop. Àwọn èèyàn ló ń jìyà ẹ̀ jù, so they come together. Àwọn tó bá jẹ́ ESN kankan tó bá fẹ́ dàgbòrú kọ́mọ̀ pé wọ́n á mú wọn, wọ́n á dẹ̀ deal pẹ̀lú wọn decisively. And they should Kanu should also speak out pé, look, on promise pé there will be no more violence and he will no more encourage people to go against the law. That is all. That is all it takes. But the moment tó náà lè come out pé báyìí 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 ni o, báyìí ni ká ṣe, báyìí ni ká ṣe o, and àwọn àgbààgbà yẹn, you see, but there's a lot of betrayers in Southeast, a lot of betrayers. Why some people want him out, some doesn't want him out. A lot of people in the Southeast now fẹ́ kí Kanu jáde, who àwọn tó jẹ́ movers and shakers, even the Southeast, and that is why the guy is still languishing where he is now. So why tí wọ́n ti fi Ìgbòho lẹ̀ nísìn, I think they should also look at the direction of Kanu too, no matter what he has done and no matter the kind of cases tani against ẹ. If àwọn èèyàn bá lè dúró pé ẹ fi lé wa lọ́wọ́, tó náà dẹ̀ lè sọ̀rọ̀ àlàáfíà, I don't see any reason why Kanu too should not be released. But if my fear is the people in the Southeast are not united. They are not united in ensuring pé àwọn tó jẹ́ èèyàn wọn gan bẹ́ẹ̀ gan náà ń takò release ẹ̀, and that is the problem Kanu also have. And Kanu also should not be too too arrogant in his attitude, too, I mean, too violent in his speech. But èmi náà appeal by, let's free Kanu too. Let people come together in Southeast and let him be.
Okay. Lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ, Sunday Igboho, gẹ́gẹ́ bí àwọn gangan náà fúnra wọn ti sọ nínú fọ́nrán tá a wò lẹ́ẹ̀kan wípé kábíyèsí ni
ó ṣe okùnfà báwọn ṣe dùn.
Bàbá wọn ṣe pé àwọn padà, wọ́n pa àwọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Kódà ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn gan, wọ́n wà emotional pẹ̀lú ẹ̀, tí wọ́n ń sunkún pé ah, wọ́n pe àwọn, wọ́n sì ní káwọn máa bọ̀ padà, inú àwọn dùn.
Káwọn máa bọ̀.
Ṣùgbọ́n fún irú àwa àti àwọn míì bẹ́ẹ̀ náà, kí lẹ̀ ṣe wọn gan? Kí ni tí wọ́n ṣe tí ọ̀rọ̀ wọn fi rí báwọn?
tí
Ṣé ẹ mọ̀ wípé n tó ṣe àkàlàmàgbò tó fi dẹ́kun ẹ̀rín rí, tó bá ṣe gúnugún, àwòrán kòkó mórí ẹni ni o. Fáwọn ọ̀dọ́, fún àwọn míì tí wọ́n wà láwùjọ náà, tí wọ́n lè mọ̀ pé kí gan ni ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ gan.
Gọ́ọ̀mẹ̀ntì tó lọ, gọ́ọ̀mẹ̀ntì President Muhammadu Buhari kò fara mọ́ agitation. Gọ́ọ̀mẹ̀ntì Buhari kò fara mọ́ pé kẹ́ mọ́ fi ààyè gba àwọn other tribe ní gbogbo ibi tí wọ́n bá fẹ́ wà. Kódà wọn bá fẹ́ gba lẹ́yìn, wọn bá jókòó nù lẹ́yìn, wọn bá lẹ́yìn jáde kó nù lẹ́yìn, ìjọba Buhari fara mọ́. Ìjọba Buhari fààyè gba rúgà, Ọlọ́ọ̀ni ò fààyè gbà á. Gbogbo ọ̀nà tí ìlú ò fi dàrú níjọba Buhari fara mọ́. Now, lápá bíi ẹ lè dédé mọ̀ da màálù bọ̀ wá síbi kẹ́dẹ̀ dénú oko bàbá ẹlòmíì, kẹ́dẹ̀ mọ̀ jẹ̀gẹ́jẹ̀ nǹkan ẹ̀kẹ́ mọ̀ pé it's no man's land. Lápá bíi bàbá kálukú mọ ibi tílẹ̀ wọn wà nínú ẹbí wọn. Olóyè Sunday Igboho, ara àwọn nǹkan tó bí nínú ni pé ẹ ṣe yẹn nìkan, ẹ tún dáyà jẹ àwọn èèyàn tẹ́ bá nú oko, ẹ ń lù wọn, ẹ ń ṣàwọn obìnrin wọn báṣabàṣa. Gbogbo nǹkan tó bí wọn nínú ni ẹ tán fi di pé ẹ wá a lè àṣà ní lajú wa sílẹ̀ kó ní kojú wa fọ́. We are Yorùbás. Àwọn eléyìí ò lè mọ wá dùn kòkò mọ́ wa ń bì ń ló fa ọkùnrin tó jẹ́ ọ̀rẹ́ àwọn terrorist àti Boko Haram, Gumi, tó fi wá síbì. Bó tiẹ̀ ṣe pé DSS ti wọ́ọ̀nù ẹ̀ sìn àti Chief of Army Defence, gbogbo wọn ti wọ́ọ̀nù ẹ̀ báyìí, ìyẹn Gumi.
Ní ló fà tó ṣe wá síbi tó ní mò ń dé Gbòho, mọ̀ pé Gbòho tiẹ̀ jù báyìí lọ, tó ń sọ all manner of things. Lẹ́rú ṣe bá àwọn èèyàn jó ní gàǹgbà tí wọ́n ní Gumi wá sí UI, pé Gumi ló wá yẹ kẹ́gbà lálejò, kò ní tàn rere. So nǹkan tó ṣe, ó ń agitation, ó ń jà, ó ń gbèjà tribe ẹ̀, ó ń gbèjà Yorùbá pé ẹ lè wá kẹwàá ṣe wá lọ́ṣẹ́. Kò ń dẹ̀ ṣe pé bóyá nǹkan tó ṣe ó kọjá nǹkan tí ò yẹ kó ṣe. You see, ó wò ó pé, ah, lọ́dọ̀ wa á lè lọ sọ́dọ̀ yín bẹ́ẹ̀, kápá wa náà lọ, àwa mọ̀ bọ̀dọ̀ yín jẹ́. We can't do that. So ẹ mọ̀ bọ̀dọ̀ wa jẹ́, àgbà yín láàyè, ẹ lè wá síbi kẹtajà yín. The Igbos are here, wọ́n ń tajà wọn. Other tribes are here, wọ́n ń tajà wọn. Wọ́n dẹ̀ ní ẹnikẹ́ni lára. Ṣùgbọ́n tó pé lẹ́yìn ó wá síbi tẹ́ fẹ́ máa ṣe ni pé sádà yìnbọn pààyàn, who are you? But ìjọba Buhari fàyè gbà because Fúlàní làwọn náà. Kì í ṣàkọ́kọ́ tí Buhari ó fàyè gbà rú nǹkan bẹ́ẹ̀. Wọ́n ti wá bá baba Lam Adésínà bíi pé àwọn èèyàn yìí ń pa àwọn èèyàn, tí Lam náà dẹ̀ sọ pé báwọn èèyàn rẹ bá pa àwọn èèyàn mi, àwọn èèyàn tèmi náà wọ́n pa àwọn èèyàn tiẹ̀. Mi ti dàrú ńjọ́ yẹn.
Ṣé wọ́n ti sọnù?
Bí wọ́n bá mi ti dàrú ńjọ́ yẹn, you understand? So
Bọ́ di bí tóun wọn ti rí ni.
Wọ́n jọ halẹ̀ mọ́ra wọn ni, ṣùgbọ́n kò ní lè halẹ̀ mọ́ governor tó rọ̀ pé sitting governor ni. Ẹ mọ̀ pé àwọn dẹ̀ ni president West Africa Fúlàní. Mi mọ̀ bóyá wọ́n ti yẹn lòmíì ṣe, bóyá Gumi wọ́n fẹ́ yẹn síbẹ̀ báyìí. Bọ́n nǹkan tó yẹ pé òun ní bàbá Buhari ní ngbà yẹn. So ọwọ́ táwọn Fúlàní gbé ńgbà yẹn, ìgbà yẹn ìbọ̀dọ̀ dárúkọ Fúlàní, mo ṣe dárúkọ yìí, wọ́n á sọ fún mi pé mò ń sọ̀rọ̀ nípa ẹlẹ́yàmẹ̀yà, but we all know pé Fúlàní ló ń foment trouble káàkiri gbogbo àgbáyé nígbà yẹn. Àwọn ni wọ́n rí i pé látinú desert tó ìdókun bàbá àwọn ló fáwọn, you understand? Náà ṣe ń sọ̀rọ̀ rúgà kó tó pé àwọn èèyàn dìde sí Professor Yomi Ọ̀sìnbàjò pé kí ní òní lè work. In ló fàjàlá, in ló fa ìgbóhùnsáfẹ́fẹ́ lórí Malami àti the late governor l'Ondo State. So nǹkan tán ṣe nìyẹn o, wọ́n dìde ni o. Irú bí Ken Saro-Wiwa ṣe dìde ńgbà tiẹ̀ làwọn náà dìde o, ipe òkè nǹkan tó ṣe pé lọ́dọ̀ wa ń bí o, oníbàwá ṣe ń ṣe o. All this ìní bàbá Buhari ni wọ́n mú wọn sí, ni wọ́n lé wọn kó lù sí. Làwọn kan lọ yìnbọn nílé máa yí lóru tí wọ́n láwọn rí mùsùn, àwọn rí nǹkan kan tí ò dẹ̀ sẹ́ni tó lè yìnbọn bẹ́ẹ̀. Sọ́dẹ̀ ń pàwọ́ àtàwà lápá bí ẹ̀rú mọ́ ń bà wá, ojo ni wá. Tí ò bá rí bẹ́ẹ̀, gómìnà Ondo State tó ń lọ mọ́ bẹ̀bẹ̀ ń Kánò pé ẹ mọ́ bínú àwọn tán pa tó dẹ̀ pọ́n rẹ́ àwọn ọmọ ìyá lọ́rùn pọ̀, kò sáàyè irú yẹn mọ́ sìn. Ṣé ẹ tiẹ̀ rí ibi tá à ń lọ lẹ́yìn 2027, ọkàn ti ń balẹ̀ nítorí ibi tá à ń lọ, ọ̀nà mi dùn, à ń padà sí First Republic nígbò báyà wọn mọ̀ ṣàlàyé rẹ̀ fún wa.
Ìbéèrè tó béèrè ni pé ta ni Sunday Igboho ṣẹ̀? Fúlàní ló ṣẹ̀.
Ó ṣe Fúlàní.
Embassy ti ṣe Fúlàní, ti ṣe Buhari. Sunday Igboho's agitation ó yàtọ̀ sí ti Kanu's agitation.
Yàtọ̀.
Let's be factual. Sórí mo ní orí ọ̀fẹ́ láti lọ sí Ìgàngán kọ́ni Ìgàngán. Ìgbà yẹn à ń ṣe biometrics, àwọn Fúlàní kan ṣe make kan ṣe wàrà nǹkan kan bẹ́ẹ̀ tán kọ́ kìíní síbẹ̀. So under the last dispensation, Ajimobi's time, so we went there for this biometrics. So palace bàbá yẹn ni àwa làwa dé sí. No, they are very hospitable. Àwọn experiences tí mo rí bẹ́ẹ̀, ó change mind mi. A wà ní ààfin ẹjọ́ kan tá a jókòó ní àwọn ọlọ́pàá mú àwọn méjì dé. Wọ́n mú Fúlàní kan àti Yorùbá yẹn náà mú dé. Bàbá yẹn wá pa àwọn ọlọ́pàá yẹn, orí wọn, bá wọn sọ̀rọ̀, ó ṣe gbogbo ẹ̀. Bàbá yẹn ló dájọ́ Yorùbá.
Ilẹ̀ Yorùbá.
Pé ìwọ, kí ni ìwọ sọ pé ó ṣẹlẹ̀ sí oko tiẹ̀? Ó wá sọ fún ọba yẹn, kí lórúkọ ẹ̀, Abubakar bí kí mú tí a gbórúkọ ẹ̀, àwọn ọmọ ẹgbẹ́ náà wà ń bẹ̀ ní gàngàn ìjọ tàn wí. Ó ní ó wọ inú oko tèmi, ó jẹ oko tèmi, àwọn màlúù wọn ti bá gbogbo tèmi jẹ́. Ìyẹn Yorùbá yẹn ló sọ bẹ́ẹ̀. Ní bàbá yẹn wá béèrè lọ́wọ́ ọba yẹn, ọba tó lé lọ yẹn, Saliu Salisu àbí kí lórúkọ ẹ̀?
Ilẹ̀ Yorùbá.
Ó wá ń béèrè lọ́wọ́
Wọ́n ṣe o.
Haúsá yẹn àbí Fúlàní pé kí ni wọn ló ṣẹlẹ̀?
Fúlàní ni.
Ó ní irọ́ ni eléyìí ń pamọ́, èmi kò jẹ́ oko rẹ̀, àwọn màlúù ni ó wọ oko tèmi, kò dé oko rẹ̀ rárá.
Ẹnìkan kó àní màlúù.
Imagine, náà sọ pé dáa kan fún ní 5,000 bí nǹkan náà ní kan fún un ní àwọn ọlọ́pàá tán wá náà, wọ́n ti bá wọn sọ̀rọ̀, àwọn yẹn ti lọ. They couldn't do anything. Bàbá yẹn ló ń dájọ́ Yorùbá nílẹ̀ Yorùbá, and the man was helpless, and I was there looking, torí sọ pé èmi ọmọ tí ò níyà kìdégbé ọ̀tọ̀ ní tá a bá lọ.
Gédégbé.
So I took my time láti wá wò pé, ah, this is a complete injustice. Ibẹ̀ náà ni wàhálà yẹn ti ṣẹlẹ̀ tí Sunday Igboho lọ.
Are you getting it? And Fúlàní ló ṣe agitation tiẹ̀ gbà yẹn ni pé kí ló dé tẹ̀ ń fìyà jẹ àwọn tó nílẹ̀? Kí ló dé tẹ̀ ń pa wọ́n? Kí ló dé tẹ̀ ń gbalẹ̀ wọn? That was what he did, pé wọ́n fẹ́ lọ gbìjà wọn. Are you getting what I'm saying? And he went there. It's different from a fẹ́ secede. Ó difference pé àwọn ti Kánú pé a fẹ́ Biafra ni wà á ṣe mọ́. Are you getting it? Ó yá, ẹ máa pa ọlọ́pàá, ẹ máa pa gbogbo ẹ̀. You know what happened in the Southeast? Killing of the police, killing of INEC officials by some of these ESN boys. So those are some of these, they are two different things. But nonetheless, I think Sunday Igboho, whether we like it or not, whether we like it or not, we are to pass through a kind of a government tó yẹ pé any decent voice tó bá ti wá from ẹ̀yà míì, ó máa kọjú ọ̀rọ̀ sí ni. Anything tí Fulanis bá ṣe, wọ́n ṣe láṣẹgbé. You seen it several times. Order máa wá látòkè ni. They are killing people. Ńgbà tán pa àyàn Nasarawa, tán pa àyàn gbà tán, ńgbà tán pa màálù ni bàbá lọ visit wọn Nasarawa náà, but tán pa àwọn èèyàn, he never went there. So ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ṣẹ̀ nìyẹn. You see, because he took the laws into his own hands too. You see, no matter, you see, you can be right and wrong o. You can do what is right, at the same time wrong in your execution. Olófi jẹ́ pé olódodo máa ń jìyà bí ọ̀daràn gbà míì, because olódodo tí ó ṣe nǹkan tó jẹ́ pé kò ṣe lọ́nà tó yẹ kó ṣe, á jìyà bí ọ̀daràn. Olófi ní káwọn jìyà bí ọ̀daràn tàbí bí olè. So nǹkan tó ń ṣe nìyẹn, and at the end of the day he suffered for it. Look at the way tí wọ́n fi ṣe ọmọ tó ń pè ní Gestapo, in the Gestapo way ní wọ́n fi bombard ilé ẹ̀, tẹ́ pé he was ransacked, some people are killed, he but not the rest, and he eventually he escaped. Are you getting what I'm saying? At the end of the day, kò sí pé this is the real thing tó ṣe ju pé akáàbọ̀ abábọ̀n lé abábọ̀n ní kinní kan. But ìgbà tí reprieve ti dé, I say it again, ẹ̀jẹ̀ ó kárí, ẹ̀jẹ̀ ó kárí, ẹ̀jẹ̀ ó dọ́dọ̀ Kanu náà. Ah, n tó lè mú peace wá sílùú ènìyàn, ó ní pè ní spirit of reconciliation and forgiveness. Ṣe ti ẹgbẹ́ ó máa ń ṣẹlẹ̀. Èmi ò sọ fún ẹ pé kẹ́yẹ ẹlẹ́ṣẹ̀ má jìyà ẹ̀ṣẹ̀ o. If somebody is found guilty of any ẹ̀ṣẹ̀, ṣe understand tí mo sọ sí ká, mi ò ní kó má jìyà o, but at least when one thing is done for one, we should look at the other two. That's just my take this morning. Àmì ò sọ pé kẹ́ repentant Boko Haram kan mo ń sọ sí o. I'm not talking about repentant Boko Haram o. Àwọn ò ní kíní kan, àwọn ò agitate for anything o. I'm not talking about the ISWAP o. I'm not talking about Fulani herdsmen o, who are ravaging and killing people and burning villages o. That's not what I'm talking about o. But these two people have certain agitations that we have in mind. The process may be wrong, ṣe understand? But when one is released, let the other go.
Ibi tí honourable speaker lọ yẹn, ibẹ̀ náà ló ń bá sún mi débi ìbéèrè mi tí màá tún tí màá fi kún báyìí. A ti lọ, a ti dé.
Ẹ̀yin wo lẹ lọ tẹ́ ẹ dé?
Bàbá wa Sunday Igboho.
Àwọn ọjọ́ sọ ọmọ ní ọmọ wọn tó ní àti lọ àti dé.
Wọ́n ti lọ, wọ́n ti dé. Wọ́n mọ̀ ń sọ, wọ́n ní àti lọ àti dé o, ẹni orí yọ ó dilé o, gbogbo ẹ̀já gbọ̀ntàgólò.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Ẹ rí ẹ̀kọ́ wípé ẹni tó kú ni tiẹ̀ gbé nínú ìṣẹ̀lẹ̀ yẹn, nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀, atmosphere ó kálukú wọ́n dunnú, wọ́n show happiness. Àwọn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ nílé Sunday Igboho ń kọ́, kò síbi kankan tí wọ́n ti sọ fún wa pé bóyá nǹkan kan báyìí fáwọn mọ̀lẹ́bí wọn, Compensation àbí nǹkan kan.
Compensation.
Wọ́n bógun lọ ni.
Torí ẹ mọ̀ pé pípé gbọ́dọ̀ ṣe ní báyìí, wọ́n bẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀ tí wọ́n fi gbà wọ́n padà ní. Kò sí tí yóò jẹ́ ti àwọn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ lórí tó ṣẹlẹ̀ ń bẹ̀, kò sí compensation. Kódà gangba kan, kóòtù gan kan wà kan tó sọ wípé ó yẹ kí wọn ó lè sanwó kan fún Sunday Igboho. Ìdájọ́ kan wà ń bẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ tán ní ó yẹ kán lè sanwó kan fún Sunday Igboho. Ṣé gbogbo yẹn ṣe é béèrè mọ́ báyìí?
Ó ṣe béèrè, ṣùgbọ́n jẹ́ nǹkan kan ṣe báyìí.
Oríṣi ikú méjì ló wà, ikú méjì ló wà. Àwọn kan wà tó bá kú, they are martyr. Are you getting me? Wọ́n kú lórí àwọn òdodo kan, society ò ní gbàgbé irú wọn láéláé. Are you getting me? Irú wọn wà, a ní nínú àwọn ẹ̀sìn, a dẹ̀ ní láwùjọ tó ṣe pé they die for a cause. Irú ẹ̀ wà, even bí wọn ò compensate bọ́n ṣe ní other thing, society ò ní gbàgbé nǹkan táwọn yẹn fi lọ́lẹ̀ tó bá tó mú ikú wọn dé.
Ẹ̀yin ló ṣe é béèrè nígbà tán ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀bẹ̀ kí wọ́n kọ́ fi wọlé bàbá wọn padà.
No, mò ń Mò ń bọ̀ wá sórí ti bíbèrè yẹn. Mò ń ṣàlàyé pé irú ikú méjì tó wà nù. Ìkejì ni pé ẹlòmíì kan kú for sàrà sake. Fún àpẹẹrẹ, àwọn tó máa ń tẹ̀lé olóṣèlú lẹ́yìn tí wọ́n wà nù bọ́ọ̀sì, tí wọ́n lè ee tí wọ́n yọ àdá yọ. Mo sọ fún wọn bí iṣẹ́ ìgbà yẹn, mo wà ní NECO 2003 lẹ́ni yẹn wá, 2002/2003, ó wá gba result NECO. Àwọn jọ ń sọ̀rọ̀ òṣèlú, mo sì rántí bọ̀bọ̀ yẹn. Mo wá ní àbolo lọ́sùn làwọn ń lọ báyìí. Mo ní kí ló dé? Ó wá dárúkọ ẹnìkan tó fẹ́ lọ ṣiṣẹ́ fún, ó wá jẹ́ ní mímọ̀ mi, ẹnìyẹn fẹ́ ṣe governor. Ó rò bí ẹnìyẹn fẹ́ ṣe governor, ẹnìyẹn náà ti ń kó yẹn jọ. Wá ní ọ̀dọ̀ lágbájá gan la ń lọ báyìí. Mo ní à, kí ni tiyín níbẹ̀? Kí ni àwọn position tẹ́ fẹ́ dìmú? Gbogbo mind tèmi tí mo fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé bíi sọmọ bíi principal factor kan lẹ́yìn ẹnìkan tó fẹ́ contest fún governor. Àwọn onítọ́gì lóhùn, tọ́gì lóhùn ní kódà ó bá ṣí aṣọ sókè. Mo ní ẹ pàṣọ yẹn dé sà, ẹ pàṣọ yẹn dé. Ló bá da kíní bo aṣọ yẹn ní àtọ́gì ló mo ní. Tí ẹ Bó ṣe sọ fún mi nìyẹn o, lábẹ́ igi ní NECO.
Thug.
NECO ló bá sọ mi jọ. Mo wá ní à, ẹ má bínú o, bẹ́ẹ̀ bá lọ bẹ́ẹ̀ tẹ́ ẹ bá kú kí ló ó láwọn kùnú. Irú àwọn kú tí mo ń sọ nù, sàárà nù. Ó lọ ọmọkùnrin lè yá òbéèrè àwọn tí lọ́n tiẹ̀ nù, ọ ti get ẹ̀sìn. Àwọn tán kú yẹn tí wọ́n pa nílé olóyè Sunday Igboho, olóyè Sunday Igboho ni wọ́n mọ value àwọn yẹn sí àwọn. Àwọn ni wọ́n compensate family wọn tí Ọlọ́run bá ní kí burújí dé, bóyá wọ́n tọ́ ọmọ wọn school ní o, àwọn ni wọ́n ṣe látọ̀ ọ̀dọ̀ ìjọba. Tí Sunday Igboho, ẹ rí i pé ìgbà tí wọ́n lọ dájọ́ ń jòdì, wọ́n ní pé kí federal government compensate wọn. Ìyẹn yàtọ̀ o. Bóyá lára proceed yẹn o, àwọn ní irú ẹni tá à ń sọ, ó dùn mí pé mi mọ orúkọ ẹni tó kú. Àwọn mo mọ̀ pé àwọn kan kú gbà, mi mọ orúkọ wọn. Báwo ni wọ́n ṣe jẹ́ sí society? You understand? So olórí ogun lógun máa ń dojúkọ, olórí ogun náà ni mo ń gbádùn. Olórí ogun ní Sunday Igboho. Òun ni mo lérò pé kóòtù sọ pé kan compensate, kì í sáwọn àwọn yẹn lọ́dọ̀ ti gbogbo Nàìjíríà, apart from ilẹ̀ Yorùbá, you understand? Lọ́dọ̀ Nàìjíríà yòókù, tá a bá yọ South West kúrò, sàrà làwọn ò pè. Lọ́dọ̀ Yorùbá láti rẹ̀ pé àwọn ọmọ wa dẹ̀ lélẹ́yìí o. So but olóyè Sunday Igboho náà pé, ah, kí ni mo lè ṣe fún family wọn? And what we are saying gan, àmọ́ bóyá wọ́n ti render help fáwọn family ẹnìyẹn.
Ikú méjì kọ́ ló wà, méjì ní Fẹ́mi highlight. Ikú pọ̀, ikú martyr wà tó yóò ní martyr lẹ́ni. Òun làwọn tí wọ́n máa ń tún parọ́ fún, tí wọ́n nìkan lọ jagun, virgin méje ń bẹ lọ́run. Wọ́n bá ti jagun, wọ́n bá ti jagun sọ̀gbọ́, wọ́n ní kí wọ́n jagun, virgin méje ń bẹ lọ́run, wọ́n jagun ẹ̀ di martyr.
Sàrà mọ́ làwọn lẹ́yìn. Sàárà ni o.
Martyr yẹn náà fi parọ́ fún wọn.
Sàrà.
Ẹni tí wọ́n mọ̀ rántí láéláé, ẹni tó yẹ pé wọ́n mọ̀ tó ń bọ̀ níjọba ọ̀run, òun ni àwọn yẹn náà fi parọ́ fún wọn, but martyrs wà.
Ìkà làwọn tó parọ́.
Ìkà ni wọ́n, wọ́n kàn brainwash wọn ni.
Ìkà ni wọ́n, ìkà.
Wọ́n brainwash wọn ni.
Wọ́n máa ń brainwash àwọn míì.
Wọ́n brainwash wọn ni, zombie ni wọ́n. So àwọn di ikú kejì, ikú sàrà àti Fẹ́mi sọ yìí, ikú àìgbọ́n, ikú òmùgọ̀, àìlóye.
Àìmọ́ lọ́jọ́ iwájú.
Àìmọ́ lọ́jọ́ iwájú.
NFA, no future ambition.
No future ambition ni ó ní àwọn ikú yẹn. Sórí ikú mi tó ń gbọ́, ó ní ikú gbóná.
Ha. Ọlọ́mọdé àkókò gbóná.
Àti ikú àìmọ̀dí.
Ọmọdé àkókò àìmọ̀dé.
Ọlọ́run mọ̀ fi kankan sí à ń bẹ̀.
Àmín.
Sórí ẹlòmíì, ìran ló lọ wò tí ó mọ̀dí, ìran ló wò kí.
Òsì eégún wò.
Tó ṣí eégún wò.
Eégún Ìbàdàn.
Tí nǹkan fi eégún bàdàn bọ eégún.
Mò ń ṣàlàyé ni.
Tó ọbẹ̀rẹ̀ sọkú sọnù, apankẹ́rẹ́ wọ́n fi nà tó wọ́n wọ̀ fún ọlọ́wọ́ apáṣẹpá.
Ẹ sáà mọ́ gbọ̀nà ọjà bá.
Wọ́n nà tí ó yẹ.
Ẹ mọ́ gbọ̀nà ọjà bá.
Ìtìlẹ̀ kan mọ́ lẹ́yìn, ìlẹ̀ pépà mọ́ lẹ́yìn, ẹ mọ̀ nà mí.
Bàbá, Dúró, wọ́n wọ́n arrest eégún nìsín o, eégún sẹ́wọ̀n o.
Ẹ nà mí pankẹ́rẹ́.
Eégún pẹ̀lẹ́kù.
Eégún sẹ́wọ̀n.
Pẹ̀lẹ́kù.
Ẹ lọ South East, wọ́n mú méjì ń jó ní o.
Ẹnu àwọn èèyàn oníkò ni, eégún kò ní tá a bá juná sí kò ní ojú nílẹ̀.
Lọ sí rí inú.
So what are we saying ni pé, just like what Femi rightly said, ṣe rí the issue of compensation, ilé Sunday Igboho náà attack, kì í ṣe ilé tiwọn yẹn, but they became victims. Ilé Sunday Igboho náà attack, but they became victims. So tí wọ́n bá fẹ́ make anything on their behalf, Sunday Igboho ni ó máa claim things on their behalf pé àwọn damages tí wọ́n ṣe on the behalf of àwọn families bye bye bye. But àwọn yẹn náà engage àwọn yẹn pẹ̀lú mọ́. It was fist for fist now.
Ẹ pé wọ́n jọ ń jà ní.
It was fist for fist, but olóyè Sunday Igboho olóma ní claims fún àwọn yẹn. So nínú nǹkan tí wọ́n bá fún olóyè Sunday Igboho, àwọn ni ó tọ́jú àwọn family àwọn tán kó lọ. Ó mọ gbọ́n tó kú lẹ́yìn olóṣèlú ni ìmí wọn abandon ẹ̀ tí wọ́n ti gbàgbé pàwọ́tá.
Ẹlòmíì kan lẹ́sẹ̀ dànù.
Àwọn míì wọn, àwọn ọmọ ọlọ́kọ̀ ń gbà kan tán lọ kó wọn sásèjì rẹ̀ tán ṣe oríṣiríṣi tán ṣe, and they are gone.
Wọ́n ti lọ.
Mo gbọ́ pé lórí àwọn mọ́tò ń gbà kan tán sọ fún àwọn kan kú, ó ní wọ́n ti gbowó sẹ́wọ̀n.
Can you imagine?
Nígbà táwọn ìyàwó ẹ̀ lọ bá wọn, wọ́n ní wọ́n ti gbowó sẹ́wọ̀n. Àmọ́ kọ́mọ́ àdọ́dọ̀ wọn, wọ́n ti gbowó sẹ́wọ̀n, wọn jíṣẹ́ lé ni tí wọ́n fowó jíṣẹ́ lé.
Èló ni owó tí wọ́n fi ra ẹ̀mí wọn?
Èrò olówó tán fi fẹ́ ra ẹ̀mí wọn.
Ṣe o.
Ṣé o understand tí mo sọ? Ikú ẹ̀gbọ́n nìyẹn, ikú sàrà.
Ònú.
Ọlọ́run ní jẹ́ kú kankan bẹ́ẹ̀. Are you following what I'm saying? So, and this is a lesson to a lot of people tó ń tẹ̀lé olóṣèlú, tó ń ṣe thug. If you have an agenda, so agenda ètò ní fáwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ campaign ijó òra ló máa ń pọ̀ nbẹ́ẹ̀ mọ́ jùdí ìbò rẹ ti pọ̀ jù. Wọn ò ní lè sọ what do you have for the people. Wọn ò ní jẹ́ kán sọ tó jẹ́ kókó ọ̀rọ̀ gangan tí mo fẹ́ ni.
Tó jẹ́ kókó ọ̀rọ̀ gan.
Wọn ò ní béèrè Wọn ò ní béèrè salient questions.
Táwọn ará ilé fẹ́ gbọ́.
Kí ló fẹ́ ṣe fún wa gangan? Ìbò rẹ ti pọ̀ jù mọ́ jùdí ní àwọn thug náà mọ yìnbọn pàù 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 pàù. Ṣé ìbò la ní ẹ̀yìn níbi campaign?
Àbí kẹsàn-án tẹ bẹ́ẹ̀.
Àbí kẹ́ sọ tẹ́ fẹ́ fún anybody tó wọ́n nìkan ṣe, yóò sọ tó ní í ṣe faraàlú. That is the essence of campaign. Bọ̀ ẹ wà máa ṣe thug, ẹ wà máa wa mọ́tò gbúrúrú. Nígbà ẹ bá wa mọ́tò gbúrúrú tẹ l'accident, ẹ kú dànù, ó dẹ̀ parí nìyẹn. Ikú sàárà làwọn yẹn. Are you getting what I'm saying? Ikú tí ò nítumọ̀ tó yẹ pé àfitẹ́ni ẹ bá rántí wọn lókun. Mélòó ni even àwọn leader wọn ni ó wà ní ìjáàjì wọn? Ẹni tó ń campaign gangan kan kó lóko ọ̀dá ní contract ni wọ́n gbà. Ẹ̀bá logistics ní kọ́ bóyá mọ̀ pé ara logistics lè tọ́jú wa.
Logistics.
Ara logistics ni wọ́n gbọ́ tọ́ máa sọ. Ah, lọ bá olóṣèlú kò bẹ̀rẹ̀ pé kí ni ìtumọ̀ logistics. Ara logistics ó ní thug mi rẹ̀ need àwọn wo la fẹ́, àwọn ilẹ̀ irúkú tá a ní tó máa tẹ̀lé wa, àwọn olélẹ́yìí. So part of tí nǹkan bá ṣe wọ́n kàn ṣe wọ́n gbé, wọ́n ti gbowó iṣẹ́ wọn. Ọ̀gbọ́n mi báyìí. So tán bá lè claim pé ẹṣẹ́ mi pé ẹ ń gbà tá tẹ̀lé yín olóṣèlú òkè àmọ́ those ones are forgotten. But in the case of Sunday Igboho, there are some things that she fight in court, compensations that she in court, because the Gestapo way tó fi attack ilé is wrong. Ṣe understand tí mo sọ? Is wrong. Yẹ kàn lọ attack ẹ̀ tẹ́ ṣe gbogbo ẹ̀, kò sí anything, kò sí formal, kò sí anything. Ah, we are not in a dictatorial, in a khaki environment. You understand? Ah, sí ní ojú ogun. So he has his claims. Tó bá dẹ̀ gbà tán tán ṣe gbogbo ẹ̀, tàbí táyé ẹ̀ bá tó padà, wọ́n ti wà, wọ́n ti gbà láàyè tí ògbọ́n kan tún lọ déédéé, wọ́n á rántí àwọn family àwọn tí.
Tó bá gbọ́n lẹ̀ ni o, irọ́, tó bá gbọ́n lẹ̀
Tí yóò bá gbọ́n lẹ́ẹ̀gan, ó yẹ kán ṣe é, tọ́lá àwọn náà ń kó wọn, ikú wọn náà gbà kú.
Cannot give.
Ṣe àìpé àwọn náà protect, àwọn náà fi escape.
What I don't have, can I give you?
No, out of what you have is what you give.
When there is nothing.
Out of what you have is what you give.
Out of but tí o bá sí nothing náà, nothing.
Kò lè sí kọ́mọ̀ sí nothing fẹ́ mi.
Nothing.
Ó mọ̀ pé kò lè sí nothing.
Nothing gan.
Nothing gan, nothing ni.
Nothing.
Nothing gan, something ni.
Something ni, yeah, it's true. It's true.
No matter how little.
Ya gbọ̀nlẹ̀.
So
2,000 kò bad. Ẹ̀yin lẹ sọ pé ìwọ̀nba tó bá wà lọ́wọ́ èèyàn.
So what I'm saying in essence ni pé olóyè ló máa take care àwọn yẹn.
Ìjọba Ìjọba ó take care olóyè, olóyè wà
Wọ́n lè make a case fún wọn. take care àwọn yẹn. They can make case for them. O ti get ẹ̀ bó ti rí nìyẹn o.
Ṣé ìjọba sì máa take care wọn báyìí?
Mi ò ṣé mi ìjọba ni.
No, ṣé bọ́n ti dájọ́ ń jò ní wọ́n dá wọn lára, wọ́n ní ká compensate wọn.
Wọ́n dájọ́ pé compensate wọn.
Ìjọba compensate wọn gbà wọ́n ti ní pé kankan.
Tá bá sì nínú compensation, àwọn náà compensate àwọn tó wà lẹ́yìn wọn.
Ìjọba ìsarúfin. Wọ́n ó yẹ kí wọ́n ẹ mọ̀ pé wọ́n
Gbogbo àwa tún sọ, tún sọ.
Mo níjọba ìsarúfin.
Arúfin tó pọ̀ jù láyé in a dictatorial environment, in an environment of Of great impunity and governmental recklessness. Arúfin ìjọba.
Ìjọba bo? Torí èmi rí i pé ìjọba
I know, I'm only describing ìjọba tó jẹ́ arúfin fún ẹ. Ìjọba can become, you see, let me tell you something.
Ẹ ṣeun.
We have different kind of governments. Ṣùgbọ́n we have an anarchy government, government of anarchy. Ṣùgbọ́n we have aristocratic government, we have dictatorial government. Ṣùgbọ́n tí wọ́n aristocratic, tó bá wo gbogbo ẹ̀ pátápátá báyìí, tí bá bá ó fẹ́ tó 20 tí bá ń kà lọ. Ṣùgbọ́n ìkọ̀ọ̀kan ní format tiẹ̀. Ìjọba tó bá wà anarchy in nature, ṣùgbọ́n chaos wọ́n mọ̀ promote o, arúfin ni wọ́n o. Táwọn mafia ń jọba, tí impunity ń jọba. Ìjọba tó bá pseudo democratic, ṣe pé democracy ni, but pseudo democratic, ibi tó ti ń lo agbára kágbára, ṣàgbẹ̀lójú yòyò, tó ń lo agbára kágbára lábẹ́ ìjọba, táwọn gbọ́ táwọn èèyàn, tí wọ́n sì lè sí sáwọn èèyàn, tọ́rọ̀ àwọn èèyàn kan létí wọn, tó ń gbọ́ ìjọba alákatakítí làwọn yẹn náà.
Wọ́n fi
Ìjọba yẹn, arúfin ìjọba yẹn. You see, let me tell you something.
Ṣé mọ̀ pé
You must come to equity, must come with clean hands.
I agree with you.
Ṣùgbọ́n mo gbà tiẹ̀ pé ìjọba ìṣàrúfin, ṣùgbọ́n ọwọ́ wọn lágbára wà láti ṣe tó wù wọ́n. Nígbà wọn bá kó bẹ́ẹ̀ tán, wọ́n sọ pé arúfin wọn.
Ẹ̀ẹ̀kan rántí wípé kóòtù ti dájọ́ pé kan sanwó fún owó tanràn fún wọn dẹ̀ tí àbí.
Ọ̀pọ̀lọpọ̀ owó tó bá ní kàn san, pàápàá àwọn agbófinró kankan, mo ì sábà san.
Ẹ kí kán bá wọn tọ̀, kán rí i pé wọ́n rí owó yẹn gbà.
Ìjọba ò lè rúfin wọn nígbà
Wọ́n kán rówó yẹn gbà. So inú owó tán bá wá gbà yẹn ni wọ́n ti wá rí àwọn kútàkù yẹn.
Honourable Speaker, shall you ever compare situation àti case Sunday Igboho pẹ̀lú ti Nnamdi Kanu?
Ah, ó yàtọ̀.
No, ṣẹ́rí, wọ́n ní if you look at it holistically, ṣé ń gbọ́, they have the same aura bí agitators làwọn méjèèjì, but execution agitation wọn and format are different.
Wọ́n kàn wà ní Ó yàtọ̀.
Ìlànà tí wọ́n gbà ṣe, wọ́n gbà gbé jáde, tó fi operate.
Tán gbà ṣe, èròǹgbà wọn Èròǹgbà wọn yàtọ̀, but in the first thing, they are all agitators. Okay, what am I agitating for? Am I doing it in the right way? Ó ní ti Ìgbòho n tó agitate fún ní pọ́n fìyà jẹ àwọn èèyàn wa, fẹ́ lọ gbà wọ́n lẹ̀, ó dẹ̀ lọ, ìwọ náà kókó mọ̀ dání, ó kókó tó dání, òtún rúfin. Ẹ̀gbọ́n tí mo sọ, àwọn fẹ́ gbà àwọn èèyàn wọn lẹ̀ pé wọ́n ń ṣe báyìí ni, ẹ̀ wọ́n lè mọ̀ ṣe, wọ́n fẹ́ gbà ọ́ lọ́wọ́ Fúlàní, nǹkan kan bẹ́yẹn. So in the process, hate speech ti jáde. In the process, ẹlẹ́yàmẹ̀yà, ìkórìíra ti wọbẹ̀. So get this, in the process, àti wọ́n ti ń ru ọkàn àwọn kan sókè fún ibi against àwọn kan. Are you getting what I'm saying now? Ti Sunday Igboho nìyẹn. You understand? Actualization of the ètò wa tẹ̀lé náà ni actualization of the Yorùbá Kingdom náà ń sọ tán mú mọ́ pé kí Yorùbá máa lọ. Ẹ rí i pé bẹ́ẹ̀ ló ti fẹ́ jọ ti Kánú náà.
Civil way ló ń tó wá.
Ẹ no, that civil or no civil, the same thing, ọ̀nà mention ẹ̀.
Ẹ òun náà mention
So ọmọ ìyá kan náà ni wọ́n, but the way that you go about it is different. Now Nnamdi Kanu on his own, ṣé n gbọ́, agitation náà ni, and it's all about Biafran kind of a thing. Ibi agitation tó ti rẹ̀ ni pé wọ́n marginalize àwọn. Ẹ̀rí pé àwọn náà, agitation náà nìyẹn, we have been marginalized. Ẹ South East, ẹ fún wa lóye tó yẹ, àní mínísítà tó yẹ kó tọ́, àní kíní kan tó yẹ kó yẹ. Are you getting what I'm saying?
Àwọn
Marginalization next way, just like ti Ogoni people when they were Saro-Wiwa and co, tí wọ́n pa ń pakúpa.
And
Now, why Kanu was doing that, ṣé ń gbọ́, there were pronouncements that were against individuals and the nation itself. Our pronouncements tó yẹ pé ó tako ìlú àti àwọn ènìyàn. When you begin to pronounce pé lágbájá èèyàn kìnnìkan ni ẹ̀pá eléyìí, kìnnìkan ni ẹ̀múlẹ̀, and when you now started attacking police officers and government structures, ẹ má gbọ́ o, government structures and paraphernalias tó jẹ́ pé you are now attacking and destroying it, ó ti àwọn náà ti ṣe bí Ìgbòho ti ṣe tiẹ̀ náà, ṣé ń gbọ́, làwọn náà ṣe, but different things ni, ó different síra wọn.
Kò ṣe wéra wọn.
Kò ṣe fi Execution ò ṣe fi wéra wọn, but agitation wọn jọra wọn.
Eléyìí tá a lè fi wé ti Kánú ẹni tàwọn tí wọ́n kó bọn lọ Ọ̀yọ́ State ń jò ní.
Ah, irú àtọ́ kò bọ̀ yọ secretariat ìjọ kìíní o.
Tó sọ̀rọ̀ wọn mọ́.
Wọ́n ti rá.
Torí àwọn Irú àwọn ikú tó bá kú sàrà nù.
Àwọn tó kò bọ̀ lọ secretariat gbà kẹta yìnbọn báyìí Tán ṣe nǹkan kan yẹn because you don't just come with absolute lawlessness, kó ló ń béèrè fún nǹkan, kó lè máa béèrè fún in a destructive manner.
Àwọn sàrà nù.
You don't do that. Anarchy nìyẹn.
Then again, nígbà tá a sọ̀rọ̀ pé oríṣiríṣi ikú ló wà, ẹ rí i pé nígbà tá a sọ lẹ́ẹ̀kan yìí pé pásítọ̀ sọ pé àwọn Ògòní tó ń fight àti Kánú, ẹ rí i pé tí wọ́n wà níta owó fún bọ́ ibi tẹ́rìn tí ń pa mí ó ní pé Tí paper bá fẹ́ gbé, wọ́n ní Ken Saro-Wiwa and nine others. Ẹ dákun, ṣe màálù làwọn mẹ́jọ yòókù, nine others
Wọ́n ti sọ wọ́n ní others.
Leader wọn náà ni.
Mi understand.
Leader ní Saro-Wiwa.
Àwọn kú.
Leader ní Saro-Wiwa.
Sọ àwọn yòókù sàrà.
Àwọn náà wọ́n
Mi understand pé ẹ tí and nine others, problem ni and nine others.
Máa gbọ́, kí ni problem ẹ̀ náà? Ẹ Wọ́n tó bá kọ nine others ẹ, headline ni wọ́n wá list wọn tí ń bá wọn sọ̀rọ̀.
Wọ́n sì fẹ̀mí wọn lélẹ̀. ẹ rántí orúkọ Ọlọ etí ó bá sẹ́ni Ọlọ́run mọ̀ fi akún and nine others.
Headline ni.
Ẹ ṣe.
Àwọn èèyàn náà ti ń ka àwọn oríṣiríṣi nǹkan tó fi yàtọ̀. Wọ́n ní Ìgbòho sọ fáwọn èèyàn kí wọ́n lọ burn down ibì kankan àbí kí nǹkan kan
Ṣé get ẹ̀?
Kò pronounce pé ẹ lọ burn ní kíni ẹ lọ
Ìgbòho ní kán mọ̀ pa àwọn èèyàn bí àwọn IPOB kan ṣe ń ṣe nǹkan kan báwọn tí wọ́n fi ń sọ pé ó yàtọ̀ síra wọn.
No. No.
Ibi tó kàn tó ti sun mọ́ra wọn díẹ̀ ni bàbá yìí náà lé Fúlàní ṣẹ̀ǹgbà tá a ṣe jù wọn fẹ́ pọ̀.
Ṣé Kánò?
No, kó ẹ Kánú kan, olóyè Ìgbòho.
Ẹ Fúlàní náà fi bẹ̀rẹ̀ nígbà táwọn yẹn báyìí ní gàngàn kankan tábẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn wọn, làwọn náà dìde, wọ́n fight against the state structure.
Gbà tí wọ́n ń No.
Wọ́n pa ọlọ́pàá.
No.
Wọ́n dẹ̀ announce pé sit at home, sit at home yẹn sì ń dá wàhálà lẹ́yìn gan ní ìsìn.
Bẹ́ẹ̀ni.
As at last week.
As at this morning.
And at this morning, Soludo ti ban wọn wípé kọ́ ti ọjà yẹn, wípé ta ni, ta ló lágbára jù?
Gbogbo ọjà.
Ṣé non state actor ló lágbára jù ni àbí ìjọba?
Constituted authority ni, àbí
Ṣé constituted authority ló lágbára jù ni?
Kán mọ̀ lọ bí iṣẹ́ lọ́jọ́ Monday, kán ṣí ọjà, kán mọ̀ tajà lọ́jọ́ Monday, wọ́n lọ.
Wọn lọ, wá ti ọjà yẹn fọ́sẹ̀ kan, onítàbà tí wọ́n á ṣe gbọ́ràn, òun ó tì fóṣù kan.
Jẹ́ pé kò dẹ̀ nídìí wọn mọ́.
Ọmọ gbọ́. So because ó ti bà economy wọn jẹ́ ní South East.
Jẹ́ pé kò nídìí wọn.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Kò nídìí.
Báwo ló ti máa agitate fún wa tó tẹ̀ ń pè ní ń pa wá?
Ẹ ó Ibẹ̀ ni yìí gan ti wà Ṣé bẹ́ẹ̀ ni yìí gan ti wà ní prison?
Báwo ló ti máa agitate fún wa? Tẹ̀lé ní wá lára. Ah, àwọn ọ̀rọ̀ òsì prison.
Àwọn disciple rẹ̀.
Ọ̀rọ̀ òsì prison, you understand?
Ó yé mi, àwọn disciple rẹ̀.
Ọ̀rọ̀ òsì prison.
Ọ̀rọ̀ òsì prison.
Ọ̀rọ̀ tí wọ́n ti filẹ̀.
Ọ̀rọ̀ tó ti filẹ̀ ni ọ̀rọ̀ sì ń jà lọ. You see, until there is another ọ̀rọ̀ Tó bá jáde láti pa ọ̀rọ̀ bí májẹ̀mú láíláí ò bá lábùkù.
tó jáde.
A ní pèsè fún
A ní pèsè fún májẹ̀mú tuntun tọrọ bá jáde. How that since Kanu has been there, has he ever come pé "I tell my people to stop all agitations"?
Pásítọ̀ tó bá sọ wọn ní dá ló mọ̀. Ìfà níbi tó wà yẹn gan, ọ̀rọ̀ ní tó ń lọ, ó lè mọ sọ.
Wọ́n lè mọ́ dá lóhùn, àbí?
Wọn ní dá lóhùn.
Wọ́n lè wá under pressure ló ń sọ bẹ́ẹ̀.
Ló fi sọ bẹ́ẹ̀, wọn ní dá lóhùn.
So ó ti di, let me tell you something, ó ti di a kind of ideology.
Ẹ mọ̀ pé Kano is an institution.
No, it's not an institution.
Ní South East, kì í ṣe institution ní Anambra State.
Ní Anambra State.
Ló ní ó pàṣẹ lọ lọ́jà lọ, and it's not an institution.
Ó ti sọ̀rọ̀ àìdi institution.
Abakula- Ẹ náà ni òun nìkan kan kọ́ ló sọ̀rọ̀, àwọn kan ti wẹ́kọ̀.
With all of this gan, ṣé wọ́n lè, àwọn tó fẹ́ lè bá bẹ̀bẹ̀ ṣán lè bẹ̀bẹ̀?
Wọ́n lè bẹ̀bẹ̀ o.
Ẹ̀rọ wọ́n sì lè ṣe.
Máa gbọ́.
Wọ́n sì lè
Number one ni pé Bíbélì sọ nìkan, ó ní àwọn èèyàn mi tí àforúkọ mi pè, tí wọ́n bá lè ra wọn sílẹ̀, tí wọ́n kọ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀, Ọlọ́run ó bójú wọlẹ̀, wọ́n wo ilẹ̀ wọn sàn.
Yóò sì wọlé wọn sàn.
Tẹ́ sọ fún ẹ, three things ló wà mentioned.
7:14.
Ṣé n gbọ́? Repentance, forgiveness tó wá, and humility. If he can say ẹ tó wà ní kóòtù tó tún bú judge.
Ó kú jọ́ọ̀jì kan, ó fẹ́ lọ jà gan ni.
So you understand, he doesn't show any remorse. Ẹn tẹ fẹ́ gbìjà, ó dà ní ìsìn mo fẹ́ gbìjà ipò ẹjọ́ ẹ Fẹ́mi Babalọ́lá, ọmọ ìpó ṣẹ̀, ó gbá yẹn létí, ẹjọ́ òun náà ni mo bá wá tẹ́ pé ẹ ká bẹ Fẹ́mi tún yọ̀gbà tí létí ẹ, ẹjọ́ ṣé màá bẹ̀bẹ̀ mọ́?
No.
Ẹ tí mo bá bẹ̀bẹ̀ tó tún fọyàn létí.
Those are the instances tá a fi lè rí pé ọ̀rọ̀ yẹn ò jọra wọn.
Kò jọra wọn. Ebe ẹnìkan ló kúnlẹ̀, ẹnìkan ló kúnlẹ̀ tó ń bẹ̀bẹ̀ yìí.
Wọ́n yàtọ̀, wọ́n Wọ́n yàtọ̀ síra wọn.
Ṣe understand tí mo sọ? Ẹni tí wọ́n mú lọ kóòtù tó yẹ pé ó wà remorseful, tó yẹ pé judge ló tún sọ fún pé wọ́n láṣẹ kankan, ò mọ kankan, orí ẹ̀ ò pé, sọ fún tẹ́lẹ̀ ìjọ pé orí ẹ̀ ò pé, ìwọ tó mọ̀wé yìí.
Àwọn sì professor.
Look, let's face realities, and I want people to always be objective. Àwọn kan support ẹ, wọ́n cheat ẹ ló fi sọ bẹ́ẹ̀. No, two wrongs cannot make a right. As much as I want Kanu also to be released, ṣe understand tí mo sọ? But things must be done in the proper perspective. To me, gbọ́dọ̀ ti release Ìgbòho yẹn, ó yẹ kán we look at, okay, what can we do? But there are certain things, process nìkan in life. There's a process that has to be followed. Ṣe understand? Ẹ̀wọ́n tá a fẹ́ gbìyànjú tó tún sọ pé tó bá ti bọ́m̀bẹ́ o, ó tún dá lùrú ni, wọn ò ní release ẹ̀ now. Ṣe understand? Then ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ní South East, ẹnu wọn kò níbi wọn ní rallying point, ẹnu wọn kò ebe àwọn ọba aláyé ló dìde yìí.
Àwọn bàbá wa.
Táwọn ọba aláyé kan bá dìde lọ́hùn, àwọn kan tún lè lọ attack àwọn ọba aláyé tó dìde.
Tí Kanu Tí Kanu bá lè ṣe sorry, that will be the end of Biafra.
Ẹnu àwọn governors gan kò.
Àwọn ò dẹ̀ fẹ́ end fún Biafra.
Biafra has become
Àwọn ò fẹ́ kí Biafra lọ, àwọn sì fẹ́ kó.
Kí ni mo lè pè náà?
Wọ́n dẹ̀ ń kánjú ni.
No, wọ́n kánjú ni.
Ah, gbà ẹ sọ ti yẹ ẹ̀yin náà Ẹ bá gba ìwọ ẹ nídìí kankan jù.
Wọ́n kánjú ni. Ẹ tá à ń gbéyàwó bọ́ àbá ni.
Ẹ jẹ́ àdókè lọ.
Oh my God. The bigger picture now, when the time comes, wọ́n á unfold it, but for now kò tí ì ṣe sọ, ṣùgbọ́n èmi kàn mọ̀ wípé bá a ṣe bẹ̀rẹ̀ nígbà tí Nàìjíríà wà láti 6063, à ń padà síbẹ̀ ní sọ́jú bẹ́ẹ̀.
Sórí àwọn kan, àìkánjú tùlú ọ̀ràn.
Díẹ̀ díẹ̀ ni.
Unholy alliance in Nigeria, a fraudulent marriage.
The foundation is wrong.
Táwọn pè nǹkan ní fraudulent marriage that could never have come to pass. We are different kingdoms, different nations ni onkálukú ọba dey prosper and grow in their own different ways, but because of the greed àwọn colonial masters, it was a serious anomaly àti ẹ̀ṣẹ̀ tó burú jù ni wọ́n dá sí Nigerian nation.
Abáramu.
The amalgamation of 1914 was a crime that nobody will forgive the British. It was a crime, but it was also stipulated that after 100 years we can all come together and decide what we want to do about our lives. Kò sí nǹkan tí wọ́n negotiable in life as long as you go in different ways. Catalonia, wọ́n sọ fún Spain pé àwọn fẹ́ máa lọ, wọ́n dẹ̀ ṣe, kò tí ì bọ̀ sí fún wọn. Scotland told Britain, UK pé àwọn fẹ́ dá lọ lọ́tọ̀ tàwọn, wọ́n dẹ̀ ṣe vote referendum and no vote ló wọlé jù, yes vote ló wọlé.
Dublin. Lọ.
Ìgbà tó fẹ́ kúrò, Brexit, tó fẹ́ kúrò ní Europe, wọ́n vote, wọ́n dẹ̀ kúrò, wọ́n dẹ̀ exit Europe. Are you get what I'm saying? Ṣé rí negotiate nothing, kò sí nǹkan tí ó wà negotiable. Ṣé àwọn tó máa sọ pé Nigeria is not negotiable kankan yẹn, ẹ̀yin lẹ́ ń postpone evil day. Let's have a referendum kónkálukú àwò. Wọ́n ṣe confab 2020, 2014, the same one, mú kankan ló ń bẹ́ẹ̀. Ibẹ̀ ní ti sọ̀rọ̀ pa probably we go to regionalism, probably we will restructure and all the rest like that. Ẹnu náà fi pé restructure láti jọ Buhari ṣe tiẹ̀ ọ lọ. Unless we sit down and renegotiate our existence, ìgbà yẹn la lè move forward.
That is it.
Kí Fúlàní ò jókòó, kí Haúsá ò jókòó, kí Ìgbò jókòó, kájọ deliberate.
Kájọ deliberate.
Bó ó dà, a fẹ́ gbé pọ̀ tóòtọ́. Mo máa tó fẹ́ gbé pọ̀ náà pé ó dà, a fẹ́ gbé pọ̀, ó dà, a bá fẹ́ gbé pọ̀, bó láti ṣe, ó dà báyìí láti báyìí láti ṣe.
Kájọ define terms.
Kájọ define terms yẹn, the terms of our living together. So àwọn tó kàn ń kígbe nísìn, àwọn yẹn kánjú ni, individual kò dẹ̀ lè dá ṣe.
Náà kò possible. Gbogbo orú àti Gbogbo ọ̀rẹ́ àtọ́yìn ọ̀bọ̀n níjó ní secretariat àti
Lọ́dọ̀ yín láti kọ́kọ́ ṣe referendum. Ìyá kan kàn fẹ́ ìsẹ̀mí ara wọn ni.
We are still going to see that.
An individual cannot come out and say we want to want we are mo fẹ́ lead the revolution.
Possible. Possible.
You cannot do it. Ṣe understand? I'm sure náà wọ́n relevance by the time tàmá fi ẹ̀jẹ̀ gbẹ, the next thing ni pé òun fẹ́ ṣe president, òun fẹ́ ṣe kinní kan. That's going to come next. So individual cannot just start this. Ṣé n gbọ́?
Yóò padà ṣẹlẹ̀.
It's going to be a referendum. Irú Yorùbá Kingdom tó ń sọ nísìn, Yorùbá Kingdom wà already. Ntí mo fi sọ bẹ́ẹ̀ ni pé a ní rallying point, and that was why they could even speak about it. Igbos, wọn ní rallying, ẹ má lówó jù ló ń lead wọn ní kínní, wọn ní rallying point.
Wọn náà ti nínú.
Ṣe understand tí mo sọ? So the moment everybody has a rallying point, àwọn Hausa rallying point wọ́n ti dàrú díẹ̀ báyìí because factions pọ̀ gan.
Wọ́n ti tọwọ́ bọ̀.
Wọ́n ti tọwọ́ bọ̀. North Central, wọ́n ti tọwọ́ bọ̀.
Ẹni tó mọ̀sẹ̀lú ṣe ti tọwọ́
Ó ti tọwọ́ bọ̀, ó ti tọwọ́ bọ̀, wọ́n ti dàrí wọn rú.
Ó ti di pé to your tent ó
Ó Israel ni. So wọ́n kánjú ni o. Let me tell you, we should negotiate our existence, not pé kí Nàìjíríà dàrú, but kí Nàìjíríà bá a lè tò sí. Ẹ get me nísìn? Kí Nàìjíríà bá a lè tò sí ni o. When you see a troubled water, it will still settle down. Àwọn delta wà nísàlẹ̀, ẹ wà yọ. With time, the troubled water will become still water. Ṣe to understand nísìn? Bó ti rí nìyẹn o.
Dàbí ẹnu tí wọ́n ń rọ̀ bí o, Gbàgede Ìmọ̀ TV. Láti gbóhùn sáfẹ́fẹ́, láti dábí ẹnu tá ń rọ̀ bí o, Gbàgede Ìmọ̀ TV. Gbàgede Ìmọ̀.